Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàsán, ẹ káàsán. Mo kọ́kọ́ ṣáájú fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ẹ̀yin tẹ́ ti lọ bá mi wo Iyì Wúrà ní orí YouTube pé ẹ ṣé o. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Ẹ̀yin náà á ṣàṣeyẹ o. Nítorí kò tí ì lọ jìnnà ná, bọ̀ wọn bá tó nìyẹn. Àwọn tó jẹ́ kinní tán ti pọ̀ nínú industry, wọ́n ní first time tí mo máa drop film sí orí channel mi nìyẹn, pé movie sórí channel mi, pé kí n count ara mi lucky, pé àwọn tán tiẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́ gan, pé ó lè má ì tí ì débẹ̀ yẹn. But mo dúpẹ́ o, ẹ̀yin èèyàn, mo dúpẹ́ o. Ẹ tún lọ túbọ̀ lọ bá mi wò ó, ẹ túbọ̀ lọ bá mi wo Iyì Wúrà lórí Yinka TNT YouTube channel. Èyí ló fẹ́ wá mú mi sọ̀rọ̀ fún ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tẹ máa ń kúrò nínú ilé ọkọ, tẹ máa ń fa àwọn ọmọ yín lẹ̀, àbí tẹ máa ń wà ń bẹ̀ gan, tẹ máa ń ní torí pé ọkọ yín ò ṣe, ẹ ní struggle láti look after ọmọ yín, àbí tí ẹ kì í tẹ máa ń wò pé bí ìmíì tó bá ní problem pẹ̀lú ọkọ ẹ̀, á máa fi kanra mọ́ àwọn ọmọ ẹ̀, kò ní treat ọkọ ẹ̀ pé ok. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sóbìnrin tó tọ́jú ọmọ tí ò ní jèrè ọmọ o. Kò sí obìnrin tó tọ́jú ọmọ unconditionally, tó tọ́jú ọmọ tọmọ rí ìyà tó jẹ. Torí ẹ̀, always carry your children along and má jẹ́ kí nǹkan kan kó wà important lọ́wọ́ ẹ̀ ju àwọn ọmọ ẹ̀ lọ, especially tó bá sí pẹ̀lú ọkùnrin. Pàápàá ìlú tá a wà yìí, tó bá fẹ́ ní time láti tọ́jú àwọn ọmọ ẹ̀, o ò lè lọ́rẹ̀ẹ́, o ò lè jẹ́ party, o ò lè jẹ́ ẹni tó ń lọ sí party, o ò lè jẹ́ ẹni tó fẹ́ wà social láti lè concentrate láti tọ́jú àwọn ọmọ, láti fún wọn ní nǹkan tí wọ́n fẹ́, láti gbájúmọ́ wọn. O ní láti lè make sacrifice, not even sacrifices. Tó bá mọ̀ pé o fẹ́ tọ́jú àwọn ọmọ, o dẹ̀ fẹ́ gbin ìfẹ́ ẹ sínú àwọn ọmọ ẹ̀. Tí bá jáde, tí bá sọ fún yín, tí bá ní àmì ò lọ́rẹ̀ẹ́ mi ò, ó tọ́ ni. Ọlọ́run ṣe fún mi tẹ́ pé àwọn ọmọ yẹn wà sufficient fún mi. And kò sí obìnrin tó fi inú kan tọ́jú àwọn ọmọ, tó ṣe àwọn ọmọ ẹ̀ ní love, genuine love, tí ò ní jèrè ẹ̀. Mo mọ̀ pé kò easy o. Between you and I, kò easy láti gbájúmọ́ ọmọ o. Kò easy kí ẹrù èèyàn méjì kó di tẹrù ẹnìkan o. In terms of financially, emotionally, psychologically, kò easy. Àmọ́ àdúrà kan tó máa máa gbà ní pé kọ́lọ́n kó fi ìfẹ́ ẹ sínú àwọn ọkàn ọmọ ẹ, kọ́lọ́n kó dẹ̀ ṣe àwọn ọmọ ẹ ní aláàánú ọmọ. Tá bá rí bàbá tí ò tọ́jú ọmọ, àbí bàbá tó bá treat ìyá àwọn ọmọ ẹ ní ẹ má, it's not about, ọ̀tọ̀ ní kí bàbá dagbádá, àwọn tó dagbádá wá sí, ọ̀tọ̀ ní kí bàbá dagbádá lọ sí wedding, kí bàbá múra lọ sí wedding, ọ̀tọ̀ ní kí bàbá take kó ní important place nínú ayé àwọn ọmọ. A father tí ò bá tọ́jú ọmọ àbí tí ò ní relationship pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó máa remain a second fiddle till ilé ayé máa fi parẹ́ nínú ayé àwọn ọmọ ni. It doesn't matter whether you grace the wedding. It doesn't matter whether you grace any occasion, but you will remain a second fiddle nínú ayé àwọn ọmọ yẹn. And those children will always see their mother as the father and the mother. Ó máa wà ń bẹ̀, bàbá orí pépà ló máa jẹ́. Bàbá orí pépà tó máa lè kọ pé okay, bàbá orí pépà ló máa jẹ́. Wọn ò ní ní any relationship pẹ̀lú ẹ̀. Wọn bá fẹ́ ṣe wedding, kó lọ síbẹ̀, kó dagbádá, kó kó gbogbo family, kó kó friends. It doesn't stop, it doesn't even change anything lójú àwọn ọmọ yẹn. Kò ní kọ́ ní relationship pẹ̀lú ẹ̀. Kò ní kọ́ look ẹ̀ differently. Ìyá wọn náà máa rí. Ìyá wọn ló máa jẹ́ bàbá. As far as àwọn ọmọ yẹn concerned, ìyá wọn ni bàbá àti ìyá. Ìwọ máa jẹ́ bàbá orí pépà. Bàbá káyé má sọ mí lẹ́nu. Bàbá kí èèyàn má kọ́ má sọ wípé à kọ́ má sọ ìyá mi lẹ́nu. But wípé anything special máa wà láàárín yín, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé kò ní sí. Nígbà míì, níwájú Ọlọ́run àti èèyàn, kò sẹ́jọ́ lọ́wọ́ obìnrin. Táwọn ọmọ bá ti ń dàgbà, ìwọ̀nba ní influence tí ìyá wọn gan máa ní lórí wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé à ibi wo ló bí wọn, ó yẹ kó lè bá wọn sọ̀rọ̀ náà, ó yẹ kó ó lè bá wọn sọ̀rọ̀ lóòótọ́, bẹ̀ ṣó lè force wọn. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, kò easy láti take pain yẹn láti dátọ́ ọmọ dé stage kan. Kò easy láti dàyà dé Àní ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá ti bí àwọn ọmọ ẹyọ kan méjì fún ọkùnrin kan, àfi tó bá fẹ́ lọ fẹ́ olówó, tó bá fẹ́ lọ fẹ́ olówó tó lówó gidi lọ́wọ́, tó jẹ́ pé ó ní owó gidi tí àwọn olówó máa mọ̀ṣì, ló máa ní o fẹ́ fojúlẹ̀, o fẹ́ lọ fẹ́ ọkọ. Àìjẹ́ bẹ́ẹ̀, jọ nítorí Ọlọ́run, fi ọkọ lẹ̀, wá okó kó máa look after àwọn ọmọ yẹn, torí kò sí nǹkan tó fẹ́ lọ bí. Ṣé wàá rí, tó bá wá lọ kúrò nílé, tó bá lọ fẹ́ ọkọ míì nígbà míì gan, tó bá lọ fẹ́ ọkọ míì nígbà míì, tó lọ bímọ síbẹ̀, tó o bá ṣọ́ra, o ò ní love àwọn ọmọ tó bí fún ọkọ tó treat, tó maltreat ẹ, o ò ní love wọn dáadáa. Ọmọ tó lọ bí fún olówó, ọmọ tó lọ bí fún ọkùnrin tó look after ẹ, wàá rí pé wàá shift gbogbo ìfẹ́ tó kù, wàá shift ẹ sórí ọmọ yẹn, torí wàá máa wo ọmọ yẹn bẹ́ẹ̀ ni pé ọmọ yẹn òun ló gbé ẹ kúrò nínú ìyà. Àwọn ọmọ tó tí ò mọwọ́ mẹsẹ̀, tó jẹ́ pé ìwọ ló lọ fún ara ẹ wọnú ìyà àkọ́kọ́, àwọn ọmọ yẹn ló máa jẹ ìyà tó yẹ kí wọ́n jẹ, torí gbogbo love ẹ, ó máa shift ẹ sí orí ọmọ tó ṣẹ̀ lọ bí fún ọkùnrin olówó tó ń look after ẹni. Ó better tó bá ti níbi méjì mẹ́ta, jókòó ti àwọn ọmọ ẹ, kó tó àwọn ọmọ ẹ dórí. Àárọ̀ yìí, mo kọ̀ rí pé àwọn ọmọ mi sọ fún mi pé àwọn wà proud of me, pé àwọn wà proud of me, àwọn pé mi ò jókòó nǹkan kan nígbà tí fíìmù yẹn, nígbà tó di àárọ̀, ọmọ mi ọkùnrin monitor fíìmù yẹn, mi ò mọ̀. Ẹ wo nǹkan tó bọ̀tà tó lọ ṣe fún ẹ. Wá sọ fún mi bẹ́lẹ̀ yóò ṣe ní tọ́jú ìyàwó ẹ̀. Ẹ wo nǹkan tó bọ̀tà tó lọ ṣe wá fún mi. Jerry, congratulations mom, iyì wúrà. Ṣé ti rí níwọ̀nba agbára ẹ̀, nǹkan tó bọ́ síta bó ṣe dé láti gym nísìn ló gbé wá bá mi, ló ní, "Mummy, open it." Ṣẹ́rí, congratulations mom, iyì wúrà. Àwọn nǹkan kéékèèké yìí lè má jọ àwọn èèyàn lójú, bọ̀ bí ọjọ́ alẹ́ bá ṣe máa rí, ọjọ́ àárọ̀ lèèyàn máa ti mọ̀. Kò ó dẹ̀ lè gbarú ẹ̀ tó o bá tí ì sanrú ẹ̀ fọmọ. Kò easy láti mára dúró, especially tójú ẹ̀ bá ti rí nílé ọkọ àkọ́kọ́. Kò easy. Wàá rí offer tó dáa, wàá ráwọn ọkùnrin míì tó máa wá bá ẹ bẹ́ẹ̀. Ó depend bó bá ṣe love àwọn ọmọ ẹ. Ó depend bó bá ṣe love àwọn ọmọ ẹ. Èèyàn ò dẹ̀ lè bá ọmọ ṣòwò pọ̀. Ọmọ tó fún nífẹ̀ẹ́, tó fún ní love, ó lè bá ọmọ ṣòwò pọ̀ kó pàdánù. Ọ̀tọ̀ ni kó fún ọmọ nífẹ̀ẹ́ kó dẹ̀ tún sì règùn lórí ọmọ yẹn. Ọ̀tọ̀ ni kó fún ọmọ nífẹ̀ẹ́ kó máa ṣépè fún ọmọ yẹn, kó máa rán sí bàbá ẹ̀ pé ẹ̀yin ọmọ bàbá, àwọn ìyá mi máa ń ṣe, ẹ̀yin ọmọ bàbá olórí burúkú, ẹ̀yin ọmọ bàbá òṣì, bàbá yín kinní kan. Mi ì sọrú ẹ̀ fáwọn ọmọ mi rí, mi ì ṣe rí. Mi ì sọ olórí burúkú fáwọn ọmọ mi rí, kò jáde lẹ́nu mi rí. Mi ì pa ọmọ mi lólòṣì rí. Mi ì sọ fún wọn pé orí ẹ̀ ò pé rí, kò jáde lẹ́nu mi rí. So mi mọ bó ṣe máa wá sọ fọ́mọ mi. The only thing tí mo lè sọ fọ́mọ mi ni pé àbí nǹkan ṣe ẹ ni, a máa fi ṣeré ni. Mi ì sọ wèrè, olórí burúkú, olòṣì, mi ì sọ fún wọn rí. Nítorí ẹ̀ ń gbà mí tó bá gbọ́ lẹ́nu mi tí bá ń sọ lórí social media, daughter mi máa ń pè mí, ó ti pè mí several times pé, "Mom, òun ò mọ ìgbà tí mo, báwo mo ṣe wá di báyìí, pé àwọn ò gbọ́rú ọ̀rọ̀ báyìí lẹ́nu mi rí, pé kí n má jẹ́ kí social media kó change mi." Mi ì sọ sí ọmọ mi rí láyé. And even at times tí bá wà in pain, mi ì jẹ́ kí wọ́n mọ̀ pé mo wà in pain. Torí pé mo mọ̀ pé tí wọ́n bá mọ̀ níbi tí wọ́n nífẹ̀ẹ́ mi dé, mo mọ̀ pé àwọn náà máa wà in pain. Tó bá á fún mi nígbà míì, mi kì í jẹ́ kí wọ́n mọ̀. But can I tell you what? Àwọn ọmọ yẹn, lẹ́yìn àwọn ọmọ yẹn ni any other person tó. Àwọn ọmọ yẹn ni tó bá ní nínú life mi, àwọn ọmọ yẹn ni number one priority. Tó bá ní nínú life mi láyé, tọ́lọ́run bá délé ni, tó bá ní, "Yínká, mo fẹ́ kó wòkè kó wọlẹ̀, mo fẹ́ mú ẹ lọ àbí kí n mú ọmọ ẹ?" Question kan ni mo máa béèrè pé níbi tí mo bá dé yìí, mú mi, ṣùgbọ́n ṣáwọn ọmọ mi máa rí rọrùn pé okay, a fẹ́, okay, ẹ má jẹ́ kí n sọ yẹn kan pé a fẹ́ fi ayé ẹ, a fẹ́ blend ayé ẹ ká lè fi jẹ́ káwọn ọmọ ẹ ní wealth. Olódùmarè máa káwọ́ sókè, inú mi máa dùn, máa lọ ni.
Mi ò ní nǹkan kan, kò sí nǹkan kan láyé tó jọ mí lójú, kò sí nǹkan kan tó wò tó, kò sí nǹkan kan tí mo tó wà láyé tó múnú mi dùn tó àwọn ọmọ mi. Mo dẹ̀ wá fi àsìkò yìí sọ fún ẹ̀yin ìyá tẹ máa lọ, if it takes you to stay nínú ilé ọkọ ẹ láti jẹ́ káwọn ọmọ ẹ dàgbà kí wọ́n gbọ́n díẹ̀, má fi àwọn ọmọ ẹ ní kékeré sílẹ̀ lọ. Kò sí bó ṣe lè jẹ́, kò lè sí bond yẹn bẹ́ẹ̀. Má fi àwọn ọmọ yẹn lẹ̀. Látijọ́ tí mo ti bí ọmọ mi, mi ò fi ọjọ́ kan kúrò nínú ilé ayé wọn rí. Àwọn ọmọ mi ò gbé lọ́dọ̀ ẹbí rí, wọn ò gbé lọ́dọ̀ ará rí. Ibi tí mo lè ní pé wọ́n gbé ni pé ńgbà tí wọ́n wá síbí, mi ì dẹ̀ lè ṣe kí n má wá sí London. Every week ni mò ń wá. At most, ó pọ̀ jù, màá wá every 2 weeks. Ó pọ̀ jù, àríró ẹ̀rí, màá wá every 2 weeks. So mo bẹ̀ yín, ẹ má fi ọmọ yín sílẹ̀. Tẹ bá fi inú kan àti ọkàn kan tọ́jú ọmọ, ẹ máa jèrè ẹ̀. Ṣé wàá rí gbogbo ẹ̀yin public máa ní bàbá ẹ̀ ńlá ti níṣẹ́ kinní san. Wọn ò ní bàbá ò ní ní àṣẹ sínú ayé ọmọ, but you will remain a second fiddle till thy kingdom come, either you like it or not. The children will always look up to their mom. They will look their mom as their mother and the father. You will not have a place. You can never have any relationship than, okay, a father, paper father ni pé, okay, book father ni. There won't be any relationship. You will remain a second fiddle. That is it. And there's nothing anything eh, there's nothing your mother, the mother or your baby mother can do about it. Nothing. Torí nígbà míì tẹ́ bá ti ṣe oríṣiríṣi, ẹ wá fàbọ̀ lórí obìnrin, ẹ lóbìnrin ló ń kọ́ àwọn ọmọ ẹ̀, ẹ lóun ni ò sọ̀rọ̀ fáwọn ọmọ ẹ̀. It's not about dídágbádá wá sí wedding. It's not about wọ́n rí ẹ pé wá sí wedding àbí ẹ wá jókòó wá ṣàdúrà. You can never have relationship pẹ̀lú ọmọ, kó lè sọ nǹkan kan nípa ẹ̀ fún ẹ. Thank you, ẹ̀yin tẹ́ ti wo movie yẹn. Thank you, thank you for loving it. God bless you. Kò ní sọ nǹkan kan. You will remain a second fiddle nínú ayé àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn máa form relationship pẹ̀lú màmá wọn, wọ́n máa rí ìyá wọn as the mother and the father. Ìwọ kàn máa wà ń bẹ̀, bàbá olórúkọ ló máa jẹ́, bàbá olórúkọ. And please, mothers, ẹ má fi ọmọ yín lẹ̀ for any reason. Tẹ bá dẹ̀ mọ̀ wípé ẹ ti bí àwọn ọmọ, ẹ gbàgbé ń pa afẹ́ ayé, ẹ gbàgbé ń pa mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n láyé ẹgbẹ́ mi. Oh, especially Louis, you cannot eat your cake and have it, and you cannot put, oh, you cannot do two things at a time. Òun lá tó bá fẹ́ gbájúmọ́ àwọn ọmọ ẹ, wàá gbájúmọ́ àwọn ọmọ ẹ. Tó bá fẹ́ wọnú ayé, kó máa lọ sí movie, kó máa lọ sí party, kó máa lọ sí kinní kan, wàá máa lọ síbẹ̀, wàá jèrè bẹ̀. Tó bá fẹ́ jèrè kí àwọn ọmọ ẹ ní very serious, because èmi o, láwọn ọmọ tèmi o, ah, tó máa ní pé bond, ah, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àló jáde lẹ́nu, ó kàn move mi, mo ṣe tọ́nà pé kí n kọ̀ wá sọ fún yín. Cake ó lọ rà. Congratulations, iyì wúrà. Àbúrò náà ti wá bá mi léni. "Mom, I'm proud of you. These children are watching you. They are seeing you." And that's it. Tó máa pé they look up to me, they see me as their role model, they see me as ipe àwọn gan táwọn ní kékeré, táwọn jẹ́ kékeré, energy tí mo ní mi ò ní. So mi ò lè ní ọmọ tí ó fẹ́ yọ̀lẹ torí kò bá ọ̀lẹ láwọ́ mi. Ọmọ mi ò lè ta òbò torí kò bá mi tí mò ń ta òbò gbowó lọ́wọ́ ọkùnrin. Ọmọ mi ò ní ṣe. Ọmọ mi ò ní expect pé òun fẹ́ gbowó kan lọ́wọ́ ọkùnrin kóun lọ fìdí òun di torí kò bá lọ́wọ́ mi. Ọmọ mi ò ní mú aṣọ, bóyá ńgbà tó wà ní college, ọmọ mi ò ní mú aṣọ kó wá sọ pé, "Mọ́mí, I'm going to a party." Bóyá ńgbà tó wà ní college, láti over 3 years nísìn, mi ò ọmọ mi ò wá bá tó bá jáde, bóyá ó lọ sí studio. Honestly, n tẹ fẹ́ post picture ẹ video ẹ̀ kan tó ṣe lórí YouTube, kí n post ẹ̀ sórí orí Facebook. Kò ní mú aṣọ kó lóun lọ sí party. Ní ìjẹ̀lẹ̀ ní kó má lọ, ìgbára là ń búra. Èmi gan máa tún sọ pé wò ó, ìgbára là ń búra, ṣé wùwà tó bá jẹ́ èjì ẹ nísìnyí kò wù bọ́, kò ní ṣe ní ìdẹ̀ force ẹ̀ pé kó má ṣe. But it's just for you to know that your children are watching, they are looking at you.
Whatever you do, they are seeing it. Honestly. But kó tó kúrò, jẹ́ káwọn ọmọ ẹ̀ gbọ́n díẹ̀. Mi ní kó má kúrò o. Tó bá máa kúrò, àtẹ̀ní mátẹ̀ní, kò tátànà mátànà o, but you have to plan. If you do not plan before you leave, táwọn ọmọ ẹ̀ ò gbọ́n, Ọlọ́run má jẹ́ kó padà jẹ̀bi. But you have to plan, and when you are leaving, don't leave your children behind. And when you're loving your children, love them unconditionally. Àwọn èdè kan wà, àwọn ọ̀rọ̀ kan wà tá a gbọ́dọ̀ máa sọ fún àwọn ọmọ tó máa ń register sínú ọpọlọ wọn, tó lè ṣeé ṣe kán fi bá wa jà lọ́jọ́ iwájú. Bóyá ló wá ń bú àwọn ọmọ, ló wá ní ẹ̀yin ọmọ bàbá wèrè, ẹ̀yin ọmọ bàbá òfò, ẹ̀yin bàbá yín tó ṣe kinní kan, ẹ̀yin bàbá yín tó ṣe kinní kan, tó dẹ̀ kọ́mọ̀ lára Yorùbá women. Ẹ má máa ṣépè láwọn ọmọ yín, kò dáa, kò dáa. Ẹ bàbá yín olùṣìwò, bàbá yín tó ṣe kinní kan, kò ní kẹ́ máa sọ fún ọmọ yín kò ní dáa fún bàbá ẹ, bàbá ẹ ni mò ń bá wí. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, kò dáa, kò dáa. Bó o bá fẹ́ ṣépè fún bàbá, ṣépè fún nígbà tó ń wẹ̀, ṣépè fún nígbà tó jẹ́ òun nìkan. Má máa fi àwọn ọmọ ẹ ṣépè fún. Má máa fi àwọn ọmọ ẹ ṣépè fún ọkọ lójú àwọn ọmọ, kò dáa. And ẹ try láti máa fi ẹnu pàṣẹ ìrọ̀rùn àti àṣẹ ìdùnnú sínú ayé àwọn ọmọ. Mi ì sọ fáwọn ọmọ mi rí pé olórí burúkú, torí pé mi ò bímọ olórí burúkú. Mi ì sọ fún àwọn ọmọ mi ní pé wèrè. Mi ì pa àwọn ọmọ mi ní òǹṣìèrè. Mi ì sọ fún àwọn ọmọ mi rí pé kò ní dáa fún wọn, torí mi ò bímọ tí ò ní dáa fún. Ẹ jẹ́ ká máa, bó tiẹ̀ jẹ́ pàwa ti gbọ́rú ẹ̀, wọ́n ti sọ fáwa rí dáadáa, ó padà dáa fún wa. But ẹ má máa sọ fáwọn ọmọ. Èyí tèmi, èyí tó ṣe fẹ́mi, Olódùmarè ń gbọ́, mi ò gbàgbé. Èyí táwọn èèyàn ṣe fún mi, mi ò gbàgbé. Ẹ̀kọ̀ọ̀kan tó bá strike mind mi, inú á bí mi. Bó mo ṣe máa ń sọ fún yín pé ẹlòmíì aṣọ ló bò lára. Ẹlòmíì nǹkan míì tẹ́lòmíì máa gbé wá sórí social media tó máa rí bàbàrà. Nǹkan tẹ́lòmíì ti face láyé àbí tó faṣọ bò, tẹ́ bá gbọ́, ó máa dàbí pé kó rí yín blow ni. Ẹ kọ́ máa wò pé ẹ̀ẹ́n, pẹ̀lú bó ṣe ń rìn, ojú ẹ̀ ti rí báyìí. Ojú rí tó o, ojú rí tó o, ojú rí tó o. Àmọ́ mi ò fi ọjọ́ kan ta òbò mi. Mi ò fi ọjọ́ kan ta ara mi jẹun. Mi ì dẹ̀ fi ọjọ́ kan fi iṣẹ́ lẹ̀. Mi ì dẹ̀ fi ọjọ́ kan fà àwọn ọmọ mi lẹ̀. Má fi àwọn ọmọ ẹ lẹ̀ o. Èmi ti mọ̀ pé definitely, apart from pé màá gba pension nílùú yìí, mo ti mọ̀ pé àwọn ọmọ mi ò ní fi mí lẹ̀ lọ́jọ́ alẹ́. Wọ́n lè wà lọ́dọ̀ wọn o. Èmi ò fìyà mi lẹ̀ náà. Wọ́n lè wà lọ́dọ̀ wọn, kó wà níbi ara wọn, but wọn ò ní gbàgbé mi láéláé. Nígbà tí mo máa wá sílùú yìí, mo mọ nǹkan tí mo. Anyway, it's story for another day. But ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ bá mi wo Iyì Wúrà. Ó sì ń lọ, òun ni ìtọ́mọ ṣe fún mi láàárọ̀ yìí rè. Bó tilẹ̀ jẹ́ pé ó kéré, ó wà very significant, ó wà very important. Ó dẹ̀ ó move mi gan. Àwọn ọmọ mi dẹ̀ mọ̀ pé mi ò kí ń jẹ cake bẹ́ẹ̀ yẹn. Ó move mi. Kọ́mọ tó lè ní irú nǹkan báyìí sí inú, tó dẹ̀ jáde, tó dẹ̀ lọ rà pé congratulations mom, Iyì Wúrà. Kí ni mo tún fẹ́? Ó jẹ́ kí n mọ̀ pé I'm not a failure. Honestly, pé mi ò kí ń ṣe failure. Look after your children. Ẹ̀yin bàbá, let me tell you, if you decide not to be in your children's life or your child's life, you will remain a second fiddle forever. It doesn't matter. It doesn't matter wípé o great o grace occasion. It doesn't matter wípé o lọ pray. In fact, o lè máa ṣàdúrà fọmọ gan kó má ṣàmì ṣàdúrà tó ń ṣe fún. Because you will know inside wípé o what àti ṣàdúrà yẹn. Òbí ni ò tó ń wo ni. O lè máa ṣàdúrà fọmọ. Ọ̀tọ̀ ni kó máa ṣàdúrà, ọ̀tọ̀ ni kó má ṣàmì sí. Most of you tẹ decide láti má wà responsible. Tí àwọn ọmọ yìí máa fẹ́ ṣe nǹkan tẹ máa dagbádá. Ẹ mọ̀ pé wọ́n invite yín ní invitation mẹ́nu ayé kúrò náà fún yín. Invitation káyé má sọ mí lẹ́nu, not invitation they deserve. So ìwọ tó bá grace occasion ọmọ ẹ, O mọ̀ bóyá wàá mọ̀ fúnra rẹ̀ pé káyé má sọ mí lẹ́nu, invitation ni mo gbà. Like, káyé má sọ ìyá àwọn ọmọ mi lẹ́nu, invitation ni mo gbà. Wàá mọ̀ bẹ́ẹ̀. And let me tell you, obìnrin tí ò bá wish láti fi ọkọ lẹ̀, tó jẹ́ pé ọkọ ló fìtìná tiẹ̀ tó fi lọ, kò lè fẹ́ bá ọkùnrin yẹn ṣe nǹkan kan pọ̀ láyé láyé. Peradventure tí nǹkan bá wá dà yín pọ̀, tẹ́jọ jókòó, kò lè fojú re wò ẹ́. Honestly, kò lè fojú re wò ẹ́ láéláé, àfi tó bá yẹ pé ó mọ̀ pé lílọ òun lọ́dọ̀ ẹ̀ kò wá ọwọ́ òun contribute, ọwọ́ òun ló ti wá. Otherwise, o ò bá dagbádá kó da nǹkan ṣé ní bó ṣe ń dagbádá, bó ṣe ń lọ yẹn, èpè ló ń gbé ẹṣẹ́, bíi pé kò fẹsẹ̀ kọ kó ṣubú. I'm telling you the truth. Bíi pé kò fẹsẹ̀ kọ kó ṣubú. In fact, a máa finú kọ̀ sí ẹ pé Ọlọ́run o, kò má live láti lè witness pé o máa wá jókòó ṣe bàbá àwọn ọmọ. Ó lè kò má live mí pé kò mí pé kò kù. O lè má jẹ́rù ayé kò jẹ́rù ọ̀run, o lè má mọ́ra ẹ̀. Ẹ gbàgbé ń pa nǹkan tó wá ń sọ lórí social media pé ẹ bàbá àwọn ọmọ ò ṣe kinní kan. Kò sí obìnrin tó dá tọmọ tí ò kì í pain. Kò sí. Kò sí obìnrin tó dá tọmọ tó invite bàbá àwọn ọmọ láti wá grace occasion ọmọ ẹ̀ tí ò ní finú kọ̀ sí bàbá yẹn, bíi pé kó ṣubú kẹsẹ̀ ẹ̀rọ kó rọ̀ṣẹ̀ lọ sí hospital láti ibẹ̀, kó má lè jókòó àwọn ọmọ yẹn. Kì í ṣe pé kó kú, bíi pé kó wà lórí wheelchair àbí kó wà lórí sick bed, kó má lè attend ẹ̀. Ṣe rò pé easy kí obìnrin dá tọmọ ni? Kò easy kí obìnrin dá tọmọ. Kò easy. Apart from even the monetary aspect, tóbìnrin àtọkùnrin tó bá dá tọmọ, tọkùnrin bá fail àbí tọmọ bá fail àbí tọmọ ò bá ya dáadáa, wọn ò ní bú obìnrin yẹn nìkan, wọ́n jọ máa bú wọn ni. In fact, ọkùnrin gan lè má lè sọ níta. Tóbìnrin bá dá tọmọ, àfi kọ́mọ yẹn yàn kó yanjú o. Àfi kọ́mọ yẹn yàn o. Tọmọ yẹn ò bá yàn pẹ́rẹ́, ah, ìyá ẹ̀ ni o. So ọmọ yẹn, ọmọ obìnrin wá dá tọmọ, ọmọ wá jàjà yàn, wàá wá gbé agbádá, wàá wá wá. Àìmọye èpè tó máa ti gbé ẹṣẹ́ bó ṣe ń rìn, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, wọ́n á máa, obìnrin á máa gbé ẹṣẹ́ pè nù ni. Tó o bá ṣọ́ra gan ẹ, èpè lè pa ẹ́ kó tó délé. O lè l'accident, kó kú, kó má délé. Mi ń ṣeré o. Kò sóbìnrin tó dá tọmọ tínú ẹ̀ dùn o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣe rí gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ lórí social media, ó pe bàbá ọmọ ẹ̀, kò pe bàbá ọmọ ẹ̀, ó fa kíníkan kíníkan, ọ̀rọ̀ ṣe ni wò. It's easier said than done. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ gbàgbé. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín. Kò sóbìnrin tó dá tọmọ tó wish bàbá ọmọ ẹ̀ pé kó jókòó níjọ́ nǹkan ìyẹ ọmọ. Tó bá wish ẹ̀ pé kó jókòó gan, ó fẹ́ wá fi ṣẹlẹ́yà ni pé wá wò àjàntólótú ẹ̀, wá wo nǹkan tó ṣe. Ó fẹ́ wá fi ṣẹlẹ́yà ni. I'm telling you. Ó fẹ́ wá jẹ́ kó wá wò pé rọ́bì èbó ní mi ò ní ṣe wọ́n wá wò ó. Ó fẹ́ wá fi ṣẹlẹ́yà sórí bó dẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, bó ṣe wà ń bẹ̀ yẹn tó yẹ pé má gbàgbé pé bó ṣe bá obìnrin dá sí ọmọ, má gbàgbé pé àwọn other family members wọ́n máa wà ọmọ gbogbo wọn. Bó ṣe rìn wọlé, yẹ̀yẹ́ ẹ̀ náà ṣe lábẹ́lẹ́. Imagine kí 100 people wà ń bẹ̀, 69 àbí 70 máa gbé ẹ ṣépè láti inú. Bó bá ṣe ń dagbádá, bó ṣe rìn, wọ́n máa gbé ẹ ṣépè burúkú burúkú ni. Wọ́n á dẹ̀ máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ìwà máa dagbádá, ṣùgbọ́n yẹ̀yẹ́ náà máa fi ẹ́ ṣe, bíi pé kó o rìn báyìí, kó o kọsẹ̀, kó o dẹ̀ ṣubú, kó tibẹ̀ gbé ẹ lọ sí hospital, kó má lè ṣe nǹkan kan. Bó o bá wá ṣe gan, bíi pé kó máa lọ́lé, kó má délé ni. I'm telling you, majority obìnrin, torí wípé kò easy láti dá tọmọ. Mo tún sọ fún yín, kódà kíwà tọkọ má gbé gan kẹ́sì wà pọ̀, kò easy láti dá tọmọ. Kò easy. So I swear to God, you can never, o lè take significant space láyé àwọn ọmọ yẹn láyé. You will remain a second fiddle forever. Bóbìnrin yẹn kò bá bá àwọn ọmọ ẹ̀ sọ lójú ayé, á bá wọn sọ spiritually.
Á bá wọn sọ tàdúrà tàdúrà. O ò lè take any significant position ayé àwọn ọmọ yẹn. Ó máa remain a second fiddle ni. Yeah. Ó ti obìnrin yẹn lè máa sọ síta, ó tiẹ̀ lè máa jẹ́ kó máa ẹ bá mi parí, ó lè máa sọ síta, ó lè máa sọ fún àwọn ọmọ, but nínú ọkàn ẹ̀, spiritually, a máa ṣe mádùúrà pé o ò ní wà significant nínú ayé àwọn ọmọ ẹ̀. Ṣé orí nǹkan tó ṣe fóbìnrin yẹn, o ò lè dunnú lọ́run. O ò lè dunnú lọ́run. O ò lè dunnú lọ́run. Kò sí kò fẹ́, àfi tó bá jẹ́ pé wọ́n kọ́ ló ṣe obìnrin yẹn. Tó bá jẹ́ pé wọ́n ló ṣe, tó bá wù ẹ́, kó lọ fẹ́ Queen of England, I mean Queen of, ẹ jẹ́ kí n fi sọ, kó lọ fẹ́ queen of anything. Thank you. Thank you, Lara Alesh. God bless you. Lọ fẹ́ queen of anywhere. O ò lè ní dùnnú because èpè tí obìnrin yẹn máa máa ṣẹ́ fún ẹ, àfi tó bá jẹ́ pé ìwọ kọ́ ló ṣẹ̀ ẹ́. But tó bá jẹ́ pé ìwọ ló ṣẹ̀ ẹ́, you will always be looking for more. O ò lè wá satisfy lórí obìnrin kan. You will always be looking for more torí kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀ nínú àyájọ́ oríṣiríṣi, kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Tó o bá ṣọ́ra, o lè má lu àlùyọ láyé. Ṣorí tó bá wá da agbádá pé wọ́n pè ẹ́ pé kó wá ṣàdúrà níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ ẹ, yẹ̀yẹ́ náà wá fi ẹ́ ṣe, yẹ̀yẹ́ náà wá fi ẹ́ ṣe, ẹlẹ́yà ẹ̀ náà wá fẹ́. Tọ́lọ́run bá wá mú ẹ, kó má wàá lówó lọ́wọ́, kó má múra dáadáa, bó bá ṣe wọlé, wàá kàn rí pé wọ́n ń ṣe fídíò, wọ́n ya píṣọ̀. Irọ́ sórí píṣọ̀ ẹ̀ tó ń yà àti fídíò tó ń ṣe, wọ́n máa lọ debate lórí after party pé ẹ̀rí wèrè, ẹ wo bí fìlẹ̀ ṣe rí bíi tapẹja, àbẹ́ẹ̀rí bí kun ẹ̀ ṣe rí bíi bàbá mi nǹkan roto, ẹ wo bàtà tó wọ̀ sẹ̀sẹ̀. Gbogbo ẹ̀ náà máa sọ after tí event bá tán. Gbogbo ẹ̀ náà máa sọ. Tó bá wá múra dáadáa, tó lówó, after tí event tán, picture ẹ̀ wọ́n máa lò as point of contact láti ṣépè fún ẹni, torí kò sí obìnrin tó fún ní pain. I put it to you, obìnrin ò kí wọ́n máa ń wà vindictive, wọ́n ń gbàgbé nǹkan. Àfi obìnrin tó lè gbàgbé nǹkan lobìnrin tí ò bá ṣe rere láyé. Obìnrin tó bá ṣe rere láyé, tó lu àlùyọ, wọ́n ń gbàgbé nǹkan, torí each time náà máa tó bá tí value bá ti wà added sí life wọn náà, máa rántí pé èmi náà ló treat báyìí, èmi náà ló treat báyìí. Wọn kì í gbàgbé o, wọn ń gbàgbé o. Ó máa jẹ ìyà yẹn. Ó dijọ́ tó bá kú kó tó fi ẹ́ lọ́rùn lẹ̀. Ìjọ́ tó bá kú, tó bá sunkún gan, ẹkún tó ń sunkún ṣe ẹkún pé wọ́n empathize pẹ̀lú ẹ. Ẹkún ìyà tó fi wọ́n jẹ ni wọ́n rántí. Wọ́n bá ṣe ń fi ẹ́ sínú kòtò báyìí, wọ́n á máa gbàdúrà pé káwọn kọ̀ìnkọ̀ìn ayé, àwọn ikán burúkú, àwọn aláǹgbá burúkú, kí wọ́n máa jẹ́ pamọ́ inú kòtò yẹn. Wọn ò fẹ́ kó kúkú rọrùn, wọ́n fẹ́ kó kú ikú ìnira ni. Bitter truth ni mò ń sọ fún ẹ. Ikú ìnira, pé kó máa kú díẹ̀díẹ̀, kó máa rí ìnira náà fẹ́. So tó bá wá lọ kú bẹ́ẹ̀ yẹn tó jìyà, ah, wọ́n máa máa gbàdúrà pé gbogbo àwọn kọ̀ìnkọ̀ìn ayé, àwọn ìjàlọ burúkú, bó ṣe ń sin ẹ́ síbẹ̀ yẹn ni kó máa jáde, kó máa jẹ òkú ẹ. Thank you, Solomon Bolanle Solanke. I'm telling you. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kì í tọ́jú ọmọ, tẹ́ máa ní ọmọ àmọ́ bàbá, ọmọ àmọ́ bàbá lóòótọ́, but bàbá inú ìwé ni. Tọ́lọ́run bá wá mú ẹ, tó bá lọ bí ọmọ obìnrin, ó máa fa orúkọ ẹ yọ dànù ni. Sórí ìtọ́jú ọkùnrin, tó o bá ṣọ́ra, á kàn jí níjọ́ kan, á sọ fún ẹ pé bóyá tó bá ní two names, á yọ orúkọ ẹ kúrò, á lóun fẹ́ jẹ́ orúkọ òun méjèèjì, á dẹ̀ change gbogbo orúkọ ẹ. Tó bá wá gbé orúkọ yẹn gan, I put it to you wípé o wà significant, o ò ní any important place láyé ẹ. You will remain a second fiddle. Kò dùn, kò kí ẹ̀ nípa ẹ̀, because tó o bá ti ní nǹkan kan, you look at it, kí ni nǹkan tó o ṣe nínú ayé ọmọ tọmọ máa fi rántí ẹ? Kí ni nǹkan tó ṣe nínú ayé ọmọ tó fi deserve láti lọ jókòó lọ ṣàdúrà fún níjọ́ wedding, tó fi deserve, tó dẹ̀ fi ìpọ́nmọ yẹn máa ṣàmì, tó fi pé àdúrà ló lọ ṣe fún níjọ́ wedding lóòótọ́, ó lọ grace wedding ẹ̀ ní bóyá pé lóru bọ̀, torí àwọn family ẹni tó ń rí pé ọmọ yẹn ló dá, wọ́n máa gbé ẹ ṣépè, ìyá máa gbé ẹ ṣépè, àwọn ọmọ gan inú wọn ò lè dùn. Ó lọ fìpò lọ grace occasion ọmọ ẹ̀ bẹ́ẹ̀ pé ló forí rúbọ̀. Tí kàtẹ́gbin náà máa máa wù ẹ́ tẹbítẹbí, tẹ ara tara yín, á máa wò yín bí aláìní tìjú, Lẹ́nu kó ya sọ wípé ìwọ tó bá ti mọ̀ pé ò tọ́jú ọmọ, kò ní kọ́ lọ́hùn fi àìsàn làkúrègbé àbí àìsàn jẹ̀díjẹ̀dí àbí ẹ̀yìn dídùn kó fi dé ẹ lọ́lá against ìjọ nígbà tí ọmọ ẹ bá ń ṣe nǹkan, kó lè sọ pé ó wà on admission, because àìjẹ́ bẹ́ẹ̀, tó bá fi kọ́ọ̀pù yìí ru èpè lọ, apẹ̀rẹ̀ ló máa fi ru èpè bọ̀, tó mì pé apẹ̀rẹ̀ yẹn kò ní kún. Bí kò ṣe ń dàlẹ̀ báyìí, ó máa máa wọnú ẹ̀, kò ní kún láyéláyé, ó máa fi rú bọ̀ ni. Èpè ló máa lọ rúbọ̀. Kò sẹ́ni tó máa ń wo bíyá inú wọn ń dùn kẹ́ bàbá ọmọ ó dàgbádá, ó ń jẹ́ pẹ̀lú ọmọ kínní kan, àfi tó bá ṣẹ̀tọ́ ẹ̀, not lórí àwọn ọmọ nìkan, torí àwọn ọmọ òrìn wálé ayé, àfi tó bá fìyà jẹ màmá wọn. Tó bá fìyà jẹ màmá wọn, ìyá wọn gan gbé ẹ ṣépè bó ṣe ń jó, torí tí ìyá wọn ò bá look after wọn, tí ò sí láyé, àwọn ọmọ tó wá ṣègbéyàwó yẹn, wọ́n lè má débi tó tí wọ́n dé, wọ́n lè má tiẹ̀ lè rójú ayé, wọ́n lè ti ní bárabàrà bá débi pé wọ́n lè ti gboyún lẹ́gbẹ̀ẹ́ títì. Bẹ́ẹ̀ ò treat ìyá wọn dáadáa, wọ́n wá ní kó wá dagbádá àgbéyàwó wọn náà wá wá èpè ló rù lọ. Táyé ẹ bá ti ń da tẹ́lẹ̀, ayé ẹ lè mú reverse, torí èpè yẹn á ti pọ̀ jù, èpè yẹn á ti pọ̀ jù. Ó ní mo ṣe máa ń sọ fẹ́yìn obìnrin, ẹ look after ara yín kẹ̀dẹ̀, ẹ look after ọmọ yín, ẹ má fi ọmọ yín lẹ̀ fún ọkùnrin kankan. Honestly, tán bá sọ wípé ẹ fẹ́ kó kúrò ní, tán bá ní kẹ́ kẹ́rù, ẹ fi ẹrù lẹ̀, ẹ mú certificate yín, ẹ kó gold yín, torí ó ṣeé ṣe kẹ́ ní ìdówó, kẹ́ dẹ̀ kí àwọn ọmọ yín mọ́lẹ̀, kẹ́ gbé ọmọ yín. Ẹ má fi ọmọ yín sílẹ̀, torí tẹ́ bá fi ọmọ yín sílẹ̀, kódà kó fún yín láyè láti máa kí àwọn ọmọ yẹn lójoojúmọ́, kò lè sí bond yẹn bẹ́ẹ̀, kò lè sí bond yẹn bẹ́ẹ̀, kò lè sí. Àmọ́ ìwọ ọkùnrin yẹn, ah, gbàgbé ẹ, ó better tó bá ti mọ̀ pé ò tọ́jú ọmọ, fi ẹ̀yìn dídùn bojú táwọn ọmọ ẹ bá fẹ́ ṣe nǹkan, fi jẹ̀díjẹ̀dí bojú táwọn ọmọ ẹ bá fẹ́ ṣe nǹkan, má débẹ̀. Tó bá ní nǹkan tó lè send send, because dídébẹ̀ yẹn, bí agbádá ẹ ṣe tóbi tó ló máa fi ṣe fi ru èpè àti ègún bọ̀. Honestly, bí agbádá ẹ ṣe tóbi tó, òun ló máa fi rí èpè àti ègún bọ̀. Honestly, obìnrin mi gan lè lọ sin ẹnu fún ẹ. Bí agbádá ẹ ṣe tóbi tó, bí fìlà ẹ ṣe tóbi tó, ló máa ṣe fi ru ègún àti èpè bọ̀. O lè lọ ṣe wedding ọmọ tó tọ́jú, kó wá ṣe wedding yẹn tán, kó má balance. Kì í ṣe pé ẹsẹ̀ ọmọ yẹn ò dá o, kì í ṣe pé ọmọ yẹn ní bad luck o, èpè tó fi agbádá àti fìlà tó fi rù kúrò ńbẹ̀ ni. Ọwọ́ oríṣiríṣi, ọwọ́ àkàràbá, gbẹtugbẹtu, àwọn wọ̀ntún burúkú tó fi ṣépè fún ẹ, òun ló jẹ́ káyé ẹ̀rin àrìnwẹ̀ sẹ́yìn. Kì í ṣe pé ọmọ yẹn ní ẹsẹ̀ ò dáa, kì í ṣe pé wedding yẹn ni ò dáa o, èpè tó lọ fi agbádá rù kúrò ńbẹ̀ ni. So tó o bá ti tọ́jú ọmọ, àbí tó o ti ní relationship pẹ̀lú ọmọ, àbí tó gbàgbé pé o bímọ, ṣáà jókòó débi wípé ẹni tí tọmọ yẹn bá ní kó máa send ẹ̀ tó bá ti dọjọ́ ogbó bọ̀ pé o fẹ́ lọ jagbádá kan, wàhálà, agbádá èpè ni, agbádá èpè ni. O ò dẹ̀ lè ní relationship pẹ̀lú àwọn ọmọ yẹn láyé. Báwọn ọmọ yẹn fẹ́ gbà gan, ìyá wọn á fi àdúrà kọ́. Kò easy, kò easy, ah, kò easy, hey, kò easy. And this is not, I'm not talking in terms of àwọn tí wọn ò sí nílé ọkọ nìkan o. There are women that are married women tó jẹ́ wípé wọ́n wà yet wọ́n wà nílé ọkọ, àwọn èèyàn rí wọn as married woman, but àwọn single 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 parent ni wọ́n. Téèyàn bá tẹ̀ tún wá jẹ́ single parent nílé ọkọ, tí ọkọ bá mọ̀ fún yàn, ó dáa. Ọkùnrin ò tún wá mọ̀ fún wọn, tí àwọn ọmọ wọn dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ ń rí. Ọkùnrin ò mọ̀ fún wọn bó ṣe ń ṣe tó, àwọn ọmọ dẹ̀ ń rí, wọ́n dẹ̀ jọ wà pọ̀. Ìyẹn gan ló worse jù, ìyẹn gan ló worse ju ìtàn àti ìkan táwọn ọmọ bọ̀. Àwọn ọmọ wà ń bẹ̀, wọ́n rí bó ṣe ń treat ìyá wọn, wọ́n dẹ̀ rí pé ìyá àwọn yìí nìkan làwọn ní. Ah, tó bá ti dọjọ́ alẹ́, kó lọ máa wá old old people's home tó máa gbé ẹ sí o. Honestly, Kó lọ máa wá old people's home tó máa gbé ẹ sí. Mo rí show kan tí wọ́n ṣe, tí wọ́n ń bú obìnrin yẹn pé kò fún ọkọ ẹ̀ nílé sùn, tí obìnrin yẹn ní kó jẹ́ kó ń sọ fáwọn ọmọ òun. It's not, it's easier said than done. Mo gbọ́ tó ń bú obìnrin yẹn pé ẹ ó ṣe máa lọ sọ fáwọn ọmọ kìíní kan. Àwọn nǹkan tó yá bá ti tá a bá kéré, tí àwọn ọmọ bá kéré, àwa là ń tọ́ wọn. Táwọn ọmọ bá ti dàgbà, àwọn náà máa máa tọ́ wa. Báwa bọ́n ṣe ń respect àwa nígbà tá a kéré, bẹ́ẹ̀ náà làwa náà ṣe máa respect wọn nígbà tán bá ti ń dàgbà. Bóyá lẹ mọ̀, bí wọn bá ṣe ń dàgbà lọ, ọpọlọ á máa ẹ function brain ó máa máa wà reduce. Mo bèrè lọ́wọ́ ẹ̀, tó bá ti ń di 50 plus, wò ó pé ṣé bó ṣe máa ń rántí nǹkan ló ṣe ń rántí nǹkan again? Function brain máa máa reduce. So àwọn nǹkan mi wà tẹ́ pé àwọn ọmọ yẹn á tọ́yàn sọ́nà. So àwọn decision kan wà tó jẹ́ wípé you cannot take it on your own without consulting your children 100%. Tọ́n bá dẹ̀ ní pé kinní kan, o ò ní override the decision wọn, provided tó bá fi pé right decision tí wọn náà dẹ̀ pé right ni, ó máa bẹ̀ wọ́n ni, ó máa bẹ̀ wọ́n ni pé ah, ẹ má jẹ́ ká ṣe báyìí kíní. O ò ní sọ pé ilé ọ̀hún ga ju onírè lọ, ẹ kíní kan, ìwọ rèé, ò lè ṣiṣẹ́ mọ́, o ti weak, orí pension ló wà. Ṣé pension? Àwọn nǹkan míì wà tó máa need àwọn ọmọ yẹn, especially tó bá yẹ pé bàbá tí ò dáa àbí ìyá tí ò dáa. Ẹ má jẹ́ kí society sọ wá dìdàkudà. Tí bàbá ò bá dáa, tí èèyàn bó bá ń ṣe pin, a máa ń fi wọn ojú ni. But èmi ò sọ pé kí ọmọ kó wicked ẹ o, mi ì dẹ̀ sọ pé kí ìyá kó wicked ẹ, but ṣé kí n sọ kíní kan fún yín ọkùnrin? Kò sí ọkùnrin tí ò dáa tóbìnrin fẹ́ jẹ́ kó ṣe rere láyé. Kò sí ọkùnrin tí ò dáa ẹ́ tóbìnrin fẹ́ kó jèrè ọmọ. Torí pé tá bá ń parọ́ fúnra wa, tá a ní ẹ ó dẹ bàbá àwọn ọmọ ẹ ní ọmọ onílé kíníkan kíníkan, tí wọ́n bá bí wọ́n ṣe abandon àwọn ọmọ tó ṣe ń ṣe sáwọn ọmọ, tí obìnrin bá ṣe bẹ́ẹ̀ sí wọn, tí ìyá wọn bá ṣe bẹ́ẹ̀ sí wọn, àbí bí wọ́n ṣe ń ṣe sáwọn ọmọ, tí bàbá wọn bá ṣe bẹ́ẹ̀ sí wọn, kí ni life àwọn, báwo, kí ni hope táwọn ọmọ yẹn ní? Kí ni future táwọn ọmọ yẹn ní? Ó ní ọ̀gá kan tí ó ṣe wedding gbà kan tí ò jẹ́ kí ìyá àwọn ọmọ ẹ̀ débẹ̀. A mọ̀ pé okùn tó wà láàárín ìyá ó le débi pé tí bàbá bá dá tọ́jú ọmọ, ọmọ sì máa wá ìyá ẹ̀. A mọ̀, torí ẹ̀ mo ṣe ní pé tó bá ń ṣe gẹ́gẹ́ bí obìnrin, ọkùnrin máa look after ara ẹ̀ náà. But ọkùnrin, ìyà lẹ máa fi jẹ o. Ọlọ́run, ìyà ni. Wàláì, ìyà lẹ máa fi jẹ. Ọlọ́run, torí obìnrin á bá yín wáyà, obìnrin á bá yín wáyà, obìnrin á bá yín wáyà. Ọlọ́run, Ọlọ́run ọba á bá yín wáyà. Obìnrin tó dá tọ́mọ á bá yín wáyà. Ẹ gbàgbé ẹ, tó bá wù yín kẹ́ lọ rán agbádá lọ́dọ̀ Voldi, Volvi àbí Voldi àbí kí lorúkọ ọ̀bọ tó wà lábújá yìí. Ẹ lọ rán agbádá ń bẹ̀, ẹ máa jẹ̀yà yẹn. Kò sọgbọ́n tẹ̀ ní jẹ́. Ẹ máa jẹ̀yà yẹn. Ìjọ tẹ̀ ń dagbádá, tẹ̀ ń gbàdúrà, àdúrà yẹn obìnrin ó ń change ẹ̀ fún èpè fún yín ni. Gbogbo àdúrà tẹ̀ ń gbà yẹn ó ń change ẹ̀ sépè fún yín. Mo sọ wọn pé tó bá wọ agbádá lọ sí ibi function ọmọ tó tọ́jú, bágbádá ẹ bá ṣe tóbi tó ni kò ṣe mọ̀ kó máa fi ru èpè wálé. Bí fìlẹ̀ bá ṣe tóbi tó ni kò ṣe mọ̀ kó máa fi gbé pè wálé. Gbogbo fámìlì ìyàwó yẹn ló máa gbé ẹ ṣépè. Àwọn tí ó lè má gbé ẹ ṣépè torí wọ́n kéré, ẹ vodi ó nìkan làwọn ọmọ bọ̀, ìyá wọn á ṣépè fún ẹ láti inú. Àwọn fámìlì ìyàwó á ṣépè fún ẹ láti inú. Agbádá tó wà lọ yẹn, àgàgà kó tún wá lọ wọ dàńṣíkí sínú agbádá kó tó gbé agbádá lé, máa wo iye èpè tó máa set sínú àwọn agbádá yẹn. Ó máa set sí di pátá ti pátá tẹpọ̀n tẹpọ̀n ẹni. Ó ṣeé ṣe kó kúrò níbi wedding yẹn kó gbogbo ọ̀nà padà dàrú. Ẹ gbàgbé ẹ, you will remain a second fiddle nínú ayé ọmọ. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe. Kọ́ lọ sọ̀rọ̀ yẹn lọ́rùn. Gbogbo ìtẹ́ ń gbọ́ lórí social media, kò tọ́jú bàbá àwọn ọmọ ẹ̀, ẹ ó ṣàyè bàbá àwọn ọmọ ẹ̀ di kinní kan. Ṣó easy ni? Ṣó easy kóbìnrin dá tọmọ? Ṣó easy? Kò easy o.
Àwọn méjì sì ń da tọ̀gán, wọ́n sì ń gbin. Ẹ kò jẹ́ kó ní kinní kan kó lè ní. Ẹlẹ́dàá obìnrin yẹn gan kó má sọ̀rọ̀. Ẹlẹ́dàá ò lè jẹ́ ó ní. Ọkùnrin kan á ṣe bẹ́ẹ̀ fọyàn obìnrin. O ò ní mú ìkàárín ẹ. O ò ní mú kàárín ẹ. Kó máa fi sínú òbò ẹ láràárọ̀. Kó máa sọ pé wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ẹ̀kọ́ ìjọmọ wàrà lọ́mọdé tó kọ èṣíbọ̀. Ìwọ lágbájá ọmọ lágbájá tó dá bùkátà dàmí. Báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. Wàá dẹ̀ déta wàá ṣojú fẹ́rẹ́. Yes. Wàá déta wàá ṣojú mẹ́rẹ́. Torí pé ìwọ ló mọ pain tó go through láti tọ́ àwọn ọmọ yẹn. Ìwọ ló mọ pain, agony, stress, financial stress, psychological stress, emotional stress. Ìjọ táwọn ọmọ yẹn máa need father figure tí ò sí, tó jẹ́ pé ìwọ nìkan ni. Ọbẹ̀ wá dùn tán, èèyàn kan wá dagbádá òfò kalẹ̀, wọn wá ní bá sín èpè sínú agbádá yẹn, àbí wọn ò ní sin ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ lọ bá mi wo Iyì Wúrà. Iyì Wúrà, obìnrin á kọ́gbọ́n bẹ̀, ọkùnrin á kọ́gbọ́n bẹ̀. Mo mọ̀ pé àwọn kan sì máa criticize mi pé ẹ ṣé wá ń encourage pé kán máa ṣe kinní kankan tó marry ni. Well, níbi tí ayé dé nísìn, òun láti mọ ẹni tó fẹ́ fẹ́ dáadáa kó tó fẹ́. Níbi tí ayé dé nísìn, níbi tí ayé dé nísìn, mo sọ fún yín pé Bíbélì Jerusalem ló ti ń ṣiṣẹ́, èèyàn ló kọ Bible. Èyí náà máa rí pé níbi tí ayé dé nísìn, ọ̀rọ̀ okó àti òbò àti ọ̀rọ̀ lọ́kọláya ó ti kọjá rádaràda, ó kọjá Bíbélì, ó kọjá Quran. Èyí náà máa mọ̀ pé ó kọjá ẹ̀ pé ọ̀rọ̀ ọkọ aláya practical thing ni, kò ń ṣe nǹkan tó ń kọ tí èèyàn kan ń kà síta. Nǹkan tẹ́ láti practicalize ni. It's practical, it's beyond Bible and Quran. Ọ̀rọ̀ lọ́kọláya, I'm telling you, ó kọjá ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ọgbà Édẹ́nì àti ní Jerusalem. Nàìjíríà la sọ. Nàìjíríà níbi tí òòrùn ti ń mú tí òbò èèyàn máa sèpọ̀. Nàìjíríà níbi tí ebi ti ń pa àwọn èèyàn. Nàìjíríà níbi tí àwọn ọkùnrin ò wà responsible, obìnrin ò wà responsible. Nàìjíríà níbi tí obìnrin ìyàwó ilé ti ń dó okó tó ń gbàgbé ọmọ. Nàìjíríà tí obìnrin ti ń gbé ọkọ sẹ́yìn tó ń sọmọ nù. Nàìjíríà tí wọ́n ti ń yọ ọmọ lọ́mọ oṣù 9 tó máa lọ sọ sí ẹ̀gbẹ́ títì. Ó ti yàtọ̀ sí ìgbà tí wọ́n ní kí wọ́n kọ ọkọ̀ ayé Noah. Ẹ̀yin tó bá ń fi Bíbélì dakọ̀ márèjì nísìn, ẹ̀yin fi ẹ̀kọ́ tanná fúnra yín ni. Owólabí Káyọ̀dé, mo ti sọ ń bìbà yìí pé àwọn single parent, àwọn father kan wà tó yẹ pé àwọn náà nurture ọmọ dàgbà. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ọkùnrin máa ń gbàgbé, wọ́n máa ń forgive. And the reason tí ọkùnrin ṣe máa ń forgive, ó wà understandable. Ẹ mọ reason. Ọkùnrin lè fẹ́ yàwó tó wù ú at any time. Bẹ́ẹ̀ ó ní time tí obìnrin lè fọkọ. Tọkùnrin bá pé 16 sí, tó bá fẹ́ fọmọ 15, I mean ọmọ 18, á fẹ́. Bẹ́ẹ̀ ṣé obìnrin lè pé 50 kó lọ fọmọ 25 nílùú Nàìjíríà, ṣé wọ́n ní sọ pé kí ló dé? Ọkùnrin máa ń ó easy láti gbàgbé torí pé wọ́n lè move on. Wọ́n lè kò easy fún wọn láti fẹ́ yàwó mi o. But obìnrin tó bá ní tìjú, tèmi ò mọ bọ́n ṣe ń ṣe, àti pé ó fọkọ kọ́lẹ̀ tún fẹ́ lọ fọkọ míì fọkọ míì, pàápàá obìnrin tó ti ní sùúrù, obìnrin tó farabalẹ̀, tí ò dẹ̀ kí ń ṣe ọmọ orí títì, ó ṣeé ṣe kínú ẹ̀ má dùn kó má lè forgive. Ọkùnrin máa ń forgive, ọkùnrin òun wà vindictive. Bẹ́ẹ̀ bọ́lọ̀ ń ṣe dá àwa obìnrin, nǹkan kékeré báyìí a máa sọ di ńlá. Bọ́lọ̀ ń ṣe dá àwa obìnrin, a kì í gbàgbé ọ̀rọ̀. Tó bá sọ pé iyán ọdún 10 ó ń gbóná fẹlifẹli, àwa obìnrin ni. In the only thing tọkùnrin ò kì í gbàgbé, tí wọn dẹ̀ ní ṣe wàhálà pẹ̀lú ẹ̀, tó jẹ́ wípé the more tó bá ti ṣe tọ́fẹ̀ẹ́nu wọn ó ti tán, òun ni pé tó bá káyàwó ẹ̀ tẹ́lòmíì do, àbí tó lè establish pẹ̀lú ìdóyàwó òun, á fẹ́ yàwó mi. Tó bá yẹ pé ẹni tó ti bímọ, á fi ìyàwó yẹn lẹ̀, ó lè lọ fẹ́ yàwó mi. Bẹ́ẹ̀ obìnrin tó bá bóyá tó lọ fẹ́ lòmíì, tóbìnrin ò fẹ́ nǹkan kan, ó sì máa fi iṣu ọbẹ̀ yẹn, á sì fi jẹ níṣu. Obìnrin ò kí ń gbàgbé ọ̀rọ̀. Obìnrin ò kí ń forgive.
And that is why bóyá ẹ ti rí situation tó jẹ́ wípé tẹ bá jà, cup yìí ló fàjà, tó bá wá pe ẹ̀yin méjèèjì kẹ́ wá rojọ́, obìnrin á sì ro ẹjọ́ cup tó fọ́ ní last year tó kọ́kọ́ fàjà. Ó máa bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn láti ìgbà yẹn, ó máa bẹ̀rẹ̀ títí di kó tó dé orí cup yìí. Whereas cup yìí tó fàjà nìkan ló yẹ kó rò, kò ní ro cup yẹn. Ó máa bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn láti cup tó ti fọ́ 2 months ago. That shows wípé nǹkan ò kí ń tán nínú wọn, wọn ń gbàgbé ọ̀rọ̀. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tó bá ti fall sí wọn lọ́wọ́, you have to be very careful. Gbogbo ẹ̀yin tẹ́ ń date lọ́nà, tó bá ti ní ọkùnrin tó ń rántí date accurately, tó ń rántí date, tó ń rántí time, they are very dangerous láti fẹ́. Ọkùnrin tó bá ti rántí date, tó ń rántí time, tó ń rántí gbogbo nǹkan, tó ń keep record, ó dangerous láti fẹ́. Wọ́n á máa rojọ́ ju Judas Iscariot kìíní lọ. Wọ́n máa keep record. Irú ọkùnrin yẹn á record ẹ, á fẹ́ máa quote ẹ always. Wọ́n dangerous láti fẹ́. So we have to be very careful, ẹ̀yin obìnrin. Tọkùnrin bá dátọ́ ọmọ, wọ́n máa ń gbàgbé ọ̀rọ̀ bí obìnrin ò ní gbàgbé. Obìnrin ò ní gbàgbé. And the reason tẹ́yìn ṣe máa ń gbàgbé ọ̀rọ̀ pé ẹ ti mọ̀ pọ́kùnrin ní ẹ̀yin náà ló yẹ kẹ́ cater fọmọ yín. Bẹ́ẹ̀ obìnrin gbà míì, mo fẹ́, I'm putting it to you today, àwọn obìnrin kan wà tí kì í ṣe pé wọn ò fẹ́ ṣe iṣẹ́, kì í ṣe pé wọn ò fẹ́ ṣe iṣẹ́, wọn ò rí ni. Ọmọ wọn dẹ̀rẹ́ nídìí nǹkan, ibi tí nǹkan yẹn dẹ̀ wà, wọ́n fi ìlọ̀kulọ̀ lọ̀ wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yẹn ní bàbá ìmí inú yín dẹ̀ wà ń bẹ̀. Àìmọye obìnrin tó jẹ́ pé ó lọ dó okó tí ò yẹ kó dó nítorí ọmọ kó lè jẹun, nítorí káwọn ọmọ yẹn lè ṣe nǹkan. Ṣérú obìnrin yẹn ló mọ wá ní ọmọ yẹn dórí, wàá wá ní owó àdágbádá òfò, kò ní ṣépè fún ẹ? Á fi ọjọ́ tí wọ́n do tí ò fẹ́ dó okó yẹn, á fi ṣépè fún ẹ, wàá ru èpè yẹn lọ, wàá fi agbádá ru èpè yẹn lọ́lé. Àìmọye àwọn single parent tó lọ ń dó okó tí ò yẹ kán dó. Àìmọye àwọn tó wà nínú ilé ọkọ tí wọ́n sì ń tó ẹ pé bó ṣe ń dó okó tí ò yẹ kán dó kò wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ní alẹ́ ni wọ́n ò ríṣẹ́ ṣe. Ọmọ wọn dẹ̀kẹ̀rẹ́ ló nídìí nǹkan yìí. Wọ́n á dẹ̀ ti wò wọ́n kàn wò ó ni pé òbò àwọn kúkú ni kò ká mítà. Wọ́n á dẹ̀ lọ lò ó nítorí kọ́mọ wọn lè get nǹkan tó fẹ́. Ìwọ dẹ̀ wà ó ṣe orí burúkú lọ. Ọmọ yẹn á fẹ́ ṣe wedding, àwọn á ní kò dàgbádá wá wá ń jó lórí floor. Wà láìtàláì, wọ́n á máa gbàdúrà kí o kò fẹsẹ̀ kọ, kí èékánná ẹ̀ kó ṣí mọ́ socks kan ti bẹ̀ gbé ẹ lọ sí hospital, kó má wà lé mọ́, because wọ́n á rántí pé o wà láyé, okó tí ò yẹ káwọn dó àwọn lọ dó. Ṣé kò wọ́ tiẹ̀ láti dóko kéèyàn tọmọ dórí ni? Ó wọ́ tiẹ̀ náà, yeah. Torí ẹ̀ ní rí mi kí n báyàn sọ pé ẹ ó lọ tara ẹ̀, ó lọ ṣe kí ni, provided tí n bá rí láàárọ̀ ọmọ ẹ̀ pé ó rí ọmọ tọ́. Ṣé kò wọ́ tiẹ̀ ni? Nígbà tí bàbá wà tó decide láti má wà responsible, tí ọkọ obìnrin dẹ̀kẹ̀rẹ̀ ó wáṣẹ́ kò ríṣẹ́, ọmọ dẹ̀kẹ̀rẹ̀ ló fẹ́ lọ sí school, kò sówó school, ó dẹ̀ rí bàbá láyé tó fẹ́ dóun kóun lè gbowó kọ́mọ lọ sí school. Ẹ jẹ́ àkólà kúrò lẹ́kọ̀ọ́. Ṣé kò wọ́ tiẹ̀? Kò ń ṣe gbogbo wa là ní lè ṣe. Àwa tá a lè ṣe gan, torí pé Ọlọ́run náà là àbáyọ míì lẹ̀ fún wa ni. Tí ò bá sọ́nà àbáyọ, èèyàn kan ò lè sọ pé nǹkan báyìí ni mo lè ṣe àbí nǹkan báyìí ni mi ò lè ṣe. Ọlọ́run kó má ẹni tí kòkó ẹ̀ bá yè òun láyé máa ń sọ pé ó mọ̀ ọ́ lọ. Ṣé irú ọmọ yẹn, irú bàbá yẹn tí ò mọ ọmọ ẹ wá ní ọmọ ẹ, bàbá ẹ ò wá, ó ń pẹ́ kó tó má wá. Bó bá wá gan, ó máa fagbádá di ẹrù, ó máa fagbádá di èpè lọlé ni. Ìyá gan á lọ fáwọn èèyàn lówó kán bá òun ṣépè fún, torí in tó so yín pọ̀, in tí ó so ọkùnrin àtobìnrin pọ̀, tí obìnrin fi ń láàánú ọkùnrin sójú, òun náà ní ọmọ. Ó ní ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ́ ò ṣe dáadáa fún. Kò sí nǹkan tó so yín pọ̀, kò mọ ẹ́rí, ìyá ẹ̀kọ́ ló bí. Ó ṣe dáadáa fọ́mọ yẹn, ó tún fìyà jẹ wá ní kó má ṣe é pè fún ẹ. Àwọn máa ní bàbá ọmọ ẹ ní ẹ, kí ló dé tí ò lè wá, kí ló dé tí ò ṣe kiri kan. Kò sí nǹkan tó dà yín pọ̀, nǹkan tó dà yín pọ̀ ò mójútó. Nǹkan tó dà yín pọ̀ ò mójútó, kò lè ní kó má kú. Tó bá kú, kí ni kíkú ẹ ṣe fún? Àìkú ẹ kí ló ṣe? Àìní diabetics, àìní àtàtàkì ẹ kí ló ṣe? Ó ń pẹ́ kó tó ní àtàtàkì kó tó kú dànù. Ńgbà tó dọ́mọdọ́ tó da tọ́ wọn á ní ẹ kó má kú. Ẹ kìíní, kò sí nǹkan tó so yín pọ̀ ju ọmọ lọ. Kò dẹ̀ sí obìnrin Tí ó rí pé ẹni tó ń bí ọmọ fún kò treat ọmọ òun dáadáa in terms of pé kó mójútó wọn, tínú ẹ̀ máa dùn, kò fẹ́ ní nǹkan kan bẹ́ẹ̀ ṣe, so kò ní kó má kú ipe kó wá síbi nǹkan yẹn, ìbànújẹ́ ló jẹ́ fún bẹ́ẹ̀ ni pé wá jẹ́ níbi tó sì ní èpè ló máa máa gbé ẹṣẹ́ nínú ẹ̀. Èpè ní ó bá dẹ̀ ti mọ̀ pé òun bọ̀ gan, ó lè ti fún àwọn ìyá tí wọ́n máa ń dirun sẹ́yìn yẹn lówó pé bá ṣáà ti wọlé, lágbájá ọmọ lágbájá, ẹ máa bá mi gbé ṣépè. Kò lè ran ọmọ, kò lè ran ọmọ. Kìnnì kan kò lè ran ọmọ, irọ́ ni. Ọmọ ẹ̀ ló ń ṣépè fún, irọ́ ni. Ọmọ ẹ̀ kọ́ ló ń ṣépè fún, ìyá kan náà kọ́ ló bí yín, ọmọ gangan dẹ̀ kọ́ ló ṣépè fún. Ẹ má máa find a way out káwọn èèyàn tí ò fẹ́ responsible kan má wà responsible. Kò lè ran ọmọ. Bó bá jóbìnrin náà ló ṣe, ta mọ̀ pé ọkùnrin ò kí ń ka nǹkan kún, ọkùnrin òun wà vindictive, ọkùnrin ò kí ń gbé kínní, bọ́kùnrin yẹn náà bá ṣépè fún, ó ṣeé ṣe, ṣùgbọ́n make sure pé ìwọ kọ́ ló ṣe obìnrin yẹn, ìwọ kọ́ ló push ẹ̀, ìwọ kọ́ ló fìtìnà tiẹ̀ tó fi bọ́ta. Bọ̀ tó bá kú, ìwọ ló fìtìnà tiẹ̀ tó fi bọ́ta. Ah. Ọkùnrin míì tí ò tọ́jú ọmọ, tó fojú obìnrin rí, àìmáníláárí wọn lénìí, àìṣerere wọn lénìí, obìnrin tí wọ́n filẹ̀ tó bímọ fún wọn, èpè ẹ̀ ló ń jà wọ́n. Gbogbo ibi tó ń lọ tó ń rí ìjákulẹ̀, ọwọ́ obìnrin yẹn ló wà. Ọwọ́ obìnrin yẹn ló wà, torí irú obìnrin yẹn tó bá ń wẹ̀ lọ́wọ́, á máa gbé ṣépè. Ẹni tó ń wẹ̀ lọ́wọ́ láàárọ̀ kùtù tó kíkà àárín bọnú òbò tó gbé ṣépè, tó dẹ̀ lóun lọ sí interview, báwo ló ṣe wọ́n ṣe fẹ́ mu láàárín ọ̀pọ̀ ènìyàn? Kójú òun ló ṣe dáadáa jù, wọ́n á fine fault wọn ní mu. Òun ló fi fàtẹ́ pé obìnrin máa kúrò lọ́dọ̀ ẹ, àbí obìnrin máa fìbínú kúrò lọ́dọ̀ ẹ, o ò ní move on, torí obìnrin yẹn ò ní fi ẹ́ lẹ̀ pẹ̀lú èpè. Ayé ò ní gba ọ̀tún, ayé ẹ máa jókòó ni, gbogbo ayé dẹ̀ ló máa mọ̀ pé obìnrin ti kúrò ní life ẹ̀, torí kò ní fi ẹ́ lẹ̀, kò ní fi ẹ́ lẹ̀. Bó bá ṣe ń rántí báyìí ló máa máa ṣépè fún ẹ. Kò ní fi ẹ́ lẹ̀ pẹ̀lú èpè, kò ní fi ẹ́ lẹ̀, kò ní fi ẹ́ lẹ̀. Ó máa máa bá yí bẹ́ẹ̀ yẹn ni. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wo Iyì Wúrà, nítorí Ọlọ́run, Iyì Wúrà lórí Yinka TNT YouTube channel. Ẹ̀yin tẹ́ ti wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo sọ fún yín pé ẹ kọ nǹkan tẹ́ bá fẹ́ ka improve lé lórí, ẹ kọ síbẹ̀. Ẹ má gbàgbé, adùn ń bọ̀ lọ́nà. Àyẹn adùn orin fún gbogbo àwọn obìnrin alálùbáríkà ayé ni. Adùn olólùfẹ́ ń bọ̀ lọ́nà, orin nìyẹn, but orin ní bọ̀, ẹ máa gbádùn ẹ̀ gan, ẹ máa gbádùn ẹ̀ gan. So ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Tí n bá dé padà, mo fẹ́ wá sọ̀rọ̀ lórí tí ọkùnrin ò bá feel òbò mọ́, tí ọkùnrin ò bá feel òbò mọ́. Irun mi ti pọ̀, ó ti kọjá bonnet ni. Irun mi ti kọjá bonnet ni, ò jẹ́ kí n máa dé bonnet mọ́. Ó ní, "Well done ma, tell them they should stop èpè, it's not good." Wọn lè stop èpè. Mi bá ní kí wọ́n stop, wọn ò ní ṣe síta, wọn á máa ṣe sínú. I'm telling you, àìmọye àwọn obìnrin tó bá ń wẹ̀ láàárọ̀ tó máa mú ọyàn wọn méjèèjì, tó máa gba pẹ́pẹ́, tó máa fi ṣépè fún wọn bàbá bàbá tó dọ́mọ dá wọn. Ẹ kí àwọn obìnrin, àwọn ọkùnrin míì, ẹ̀ rí pé wọn ò láforí ni, wọn ò lè rọ́nà lọ. Àwọn obìnrin ò ní fi wọ́n lẹ̀. Your best bet ni wípé tó bá ti involve lórí pé o fún obìnrin lóyún, ó fẹ́ o, ó fẹ́ o, máa gbìyànjú láti máa ṣe fún wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, èpè tí obìnrin máa ń gbé àwọn ọkùnrin tí wọn ò dá sí wọn, tó ń dá ọmọdọ́ wọn ṣẹ́ ò dáa. Best bet ẹ tó bá fẹ́ làlùyọ láyé, tó o fẹ́ kí ọ̀nà ẹ kó dí, tó o bá ti involve nínú oyún, tó o dẹ̀ ó fẹ́ o, ó fẹ́ o, ṣùgbọ́n tó o accept ẹ̀, oyún tó o ní accept, oyún tó o má gbé, tọkùn obìnrin yẹn bá sọ pé òun máa lọ abort oyún tó o kówó fún tí ò ṣe, mo lè ní kó hands off. Bẹ́ẹ̀ tó o bá ti accept ẹ̀, ó fẹ́ o, ó fẹ́ o, ó wà nílé ẹ o, ó kúrò nílé ẹ o, make sure pé o ò dá bùkátà ọmọ dá. Not only owó, make sure pé o support ọmọ yẹn emotionally, psychologically and financially. Otherwise, o ò lè rọ́nà lọ. Honestly, o ò lè rọ́nà lọ. Ẹ lọ bá mi wo Iyì Wúrà. Tí Tí bá dé, àwa sọ̀rọ̀ lórí tí ọkùnrin ò bá feel òbò mọ́, kí ló yẹ kó ṣe, kí ló lè ṣe? Ẹ jẹ́ máa lọ. Mo ní appointment kan for 2 o'clock, wọ́n máa wá gbé mi sìn. Ó dàbọ̀.